Láì church ní tóbi.
Welcome, ma.
Thank you. Eh, stop.
Ma, this is the way to the children's section. Èmi á bá yín mú lọ, ma.
Yeah, Èyítáyọ̀, children's section yàtọ̀ sí adult section. So ibi tó ń lọ yẹn, wọ́n máa take care, wọ́n máa play cartoon fún wọn, wọ́n máa fún wọn ní drinks, wọ́n máa fún wọn lóúnjẹ. It's gonna be fine, má worry.
Dàmí pé ó dẹ̀ ń sọ̀rọ̀ bí ìgbà tó mọ̀. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ṣẹ̀ ní kọ́mọ kékeré wà ní adult church?
Ẹ má worry, it's in safe hands.
Is in safe hand? What are you saying? I'm asking you a question. Is in safe hands?
Kò sí nǹkan tó máa ṣe.
Èmi wo má jẹ́ ká padà o. Ṣé adult lè wà ní children ọmọ kékeré?
Why not?
Ìyẹn possible?
Yes, ma'am.
Yeah.
Ẹhẹ́n, that's fine. Because ẹ̀ ń sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé ọ̀run àwọn ọmọdé yàtọ̀ sọ́run àwọn àgbàlagbà. No problem. Ọmọ nǹkan, ìwọ wà ní church, èmi máa wà ní children's church. Àpáàdé tó bá ti ṣe tán.
Èyítáyọ̀ tó ti bẹ̀rẹ̀ o.
Magic àbúrò jẹ́ ká fà.
It's gonna be fine.
Please lead us to the children's
This way, ma.
Very safe.
Ẹ stop, ẹ stop.
This way, ma.
Lead us. Don't touch him o. Oya. You no, don't touch him. Má worry. Ẹ kàn ṣílẹ̀kùn.